A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Iléeṣẹ́ ààrẹ ti padà fèsì sí ọ̀rọ̀ ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ bí wọ́n ti ní orílẹ̀-èdè fi orí ti ìfàsẹ́yìn ìjọba tiwantiwa tí ìṣèjọba Ọbásanjọ́ dá sílẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn àti ìdánilẹ́kọ̀ọ́ Sunday Dare ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X bí ó ti ní gbogbo ìjọba tó ń dé lẹ́yìn Ọbásanjọ́ ló ń làkàkà àti ṣe àtúnṣe iṣẹ́ àjàǹbàkù tí Ọbásanjọ́ fi sílẹ̀ tí Ààrẹ Bọ́lá Tinubu ń wá ojútùú sí báyìí. Dáre ní Ọbásanjọ́ kò yẹ lẹ́ní bu ẹnu àtẹ́ lu ìṣèjọba tó ń lọ lọ́wọ́, kàkà bẹ́ẹ̀ ó yẹ kí ó tọrọ àforíjì lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè lórí bí ó ṣe kùnà àti fi gbòǹgbò orílẹ̀-èdè múlẹ̀ fún ìdàgbàsókè. Ó pe Ọbásanjọ́ ní alárekérekè ènìyàn, wípé gbogbo ọmọ orílẹ̀-èdè ni ó mọ̀ sí i, gbogbo ọ̀rọ̀ tí ó sọ níbi Fásitì Yálé ni ó kún fún irọ́. Dáre ní títí dòní ìṣèjọba Ọbásanjọ́ kò lè ṣe àlàyé bí wọ́n ti ná bílíọ̀nù 16 dọ́là tí wọ́n fi ṣòfò dànù sórí iná mọ̀nàmọ́ná káàkiri orílẹ̀-èdè pẹ̀lú mẹ́gáwáàtì òkùnkùn tí wọ́n ṣe àgbékalẹ̀. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ ní èyí kò tiẹ̀ sí nínú ọ̀rọ̀ nítorí Yorùbá bọ̀ wọ́n ní a kì í wo ariwo ọjà, ẹni tí à ń bá nájà là ń wò, kí a má fi ààyè gba ariwo ọjà ṣùgbọ́n gbájú mọ́ Ààrẹ Tinubu lórí èròńgbà ìṣèjọba tuntun, èyí ni ó ṣe pàtàkì jùlọ báyìí lórílẹ̀-èdè. Tinubu là ń bá nájà, ìṣèjọba rẹ̀ sì ní àfojúsùn láti mú ìrọ̀rùn bá ọmọ orílẹ̀-èdè láì wo ìwà ọmọdé Ọbásanjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ ológun ti fi àdó olóró ṣekú pa ogunlọ́gọ̀ àwọn adàlúrú tí wọ́n ń gbèrò àti ṣe ìkọlù sí àwọn ará abúlé Babban Kaye tí ó wà ní ìjọba ìbílẹ̀ Tsafe, ìpínlẹ̀ Zamfara. Ìròyìn jábọ̀ wípé àwọn adàlúrú tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún olórí adàlúrú méjì, Dan Isuru àti Dogo Sule, ni wọ́n fi àdó olóró láti òkè wá ṣekú pa. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé àwọn wọ̀nyí ń gbèrò àti ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ológun tí wọ́n fi ránṣẹ́ sí agbègbè Tsafe pẹ̀lú àwọn abúlé tó wà nítòsí kí ìmọ̀ wọn tó di asán. Nígbà tí ó ń fèsì lórí ìgbésẹ̀ yìí, alukoro iléeṣẹ́ ológun ojú òfuurufú Olúṣọlá Akínbóyèwá ní ikọ̀ ológun gba ìtanilólobó níbi tí àwọn ọ̀tá yìí ti ń kóra jọ láti lọ́ọ́ ṣe ìkọlù. Lọ́gán tí wọ́n gba ìtanilólobó yìí ni wọ́n gbé ìgbésẹ̀ tí wọ́n fi dá sẹ̀ríà tó lápẹẹrẹ sí àwọn ọ̀daràn wọ̀nyí lára. Akínbóyèwá fi kún un wípé lẹ́yìn ìgbésẹ̀ tí ó wáyé ní ọjọ́ Ẹtì, àwọn ológun orí ilẹ̀ náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn adàlúrú wọ̀nyí ni wọ́n ṣekú pa níbi ìkọlù, pàápàá jùlọ àwọn olóyè láàárín wọn. Síwájú àkókò yìí ni ìjọba ìbílẹ̀ Tsafe ti jẹ́ ìdojúsọ fún àwọn adàlúrú. Bí àwọn kan ṣe jẹ́ ọmọlẹ́yìn Dan Isuru ni àwọn kan jẹ́ ti Dogo Sule tí wọ́n ń da ìlú, agbègbè àti agbófinró láàmú kí ọwọ́ tó bá wọn báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Olùdíje du ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo tí wọ́n dá padà láti ẹgbẹ́ òṣèlú Labour, Ayọ̀délé Ọlọ́runfẹ́mi ti da ẹ̀bi ìjákulẹ̀ rẹ̀ ru gómìnà àná fún ìpínlẹ̀ Anambra, Peter Obi àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fún ìjákulẹ̀ tí ó bá pàdé nídìí àbájáde èsì ìdìbò ọjọ́ Àbámẹ́ta. Gómìnà Lucky Aiyedatiwa láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní àjọ elétò ìdìbò kéde gẹ́gẹ́ bí olúborí lẹ́yìn tí ó kó gbogbo ìjọba ìbílẹ̀ 18 tí ó wà ní ìpínlẹ̀ Ondo. Ìjákulẹ̀ Ọlọ́runfẹ́mi yìí wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí àjọ elétò ìdìbò INEC dá orúkọ rẹ̀ padà sáàárín orúkọ àwọn tó lẹ́tọ̀ọ́ àti kópa nínú ìdíje du ipò gómìnà ọjọ́ 16 oṣù kọkànlá lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ọkàn Ọlọ́runfẹ́mi balẹ̀ lẹ́yìn tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá ìdájọ́ tí ó gbé ẹni àmì òróró Peter Obi Olúṣọlá Ẹbíṣẹ́ni sórí ìdíje nù. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn ní Ọlọ́runfẹ́mi ti lérí láti má dáríjì olùdíje du ipò ààrẹ ọdún 2023 àti ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fún ipa tí wọ́n kó láti mú kí ìdíje du ipò gómìnà rẹ̀ dojúdé. Nígbà tí wọ́n béèrè bóyá ó rí ìpolongo ìbò ṣe fún ìwọ̀nba àkókò tí ilé-ẹjọ́ fi dá a láre, pẹ̀lú ẹ̀dùn ọkàn ni ó fi dáhùn wípé ó ti bọ́.
Ó ní fàákájàá àárín ẹgbẹ́ Labour àti NLC ni ó dá ìṣòro sílẹ̀ fún ìdíje rẹ̀, bí ó ti ṣe ẹ̀sùn wípé Ẹbíṣẹ́ní kọ lẹ́tà ránṣẹ́ sí ilé-ẹjọ́ wípé òun ti jọ̀wọ́ ìdíje láì mọ ohunkóhun nípa rẹ̀. Bí Ọlọ́runfẹ́mi ṣe ń lérí àti gbẹ̀san ni igbákejì alága ẹgbẹ́ Labour ní ẹkùn Gúúsù náà ń lérí àti kọ ìwé ẹ̀dùn ọkàn pẹtíṣọ̀nù sí iléeṣẹ́ ọlọ́pàá láti ṣe ìwádìí bí Ẹbíṣẹ́ní àti NLC ṣe ríbi yí orúkọ àti ìbuwọ́lù. Gbogbo akitiyan láti gbọ́ tẹnu Peter Obi àti Ẹbíṣẹ́ní ló já sí pàbó títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ alámòójútó iná mọ̀nàmọ́ná Nigerian Electricity Regulatory Commission (NERC) ti ṣe ìkìlọ̀ fún iléeṣẹ́ apínnáká DisCos kí wọ́n má fi tipátipá já àwọn oníbàárà tí mítà wọn bàjẹ́ sí orí estimated billing. NERC ní ó ti wá sí etígbọ̀ọ́ wọn wípé wọ́n ti darí àwọn oníbàárà DisCos kí wọ́n máa san owó fún mítà tuntun mìíràn láti fi rọ́pò èyí tí ó bàjẹ́. Nínú àtẹ̀jáde ní NERC ti ní ìgbésẹ̀ yìí tàpá sí òfin àjọ Nigerian Electricity Supply Industry (NESI). Òfin yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé oníbàárà kò lẹ́tọ̀ọ́ láti san kọ́bọ̀ fún pàṣípààrọ̀ lórí mítà tó bá bàjẹ́. Ẹ̀tọ́ DisCos ni láti pààrọ̀ mítà fún oníbàárà láì gba owó, níwọ̀nba ìgbà tí kì í bá ṣe oníbàárà ni ó bà á jẹ́. NERC ṣe àtẹnumọ́ ojúṣe wọn láti dáàbò bo ẹ̀tọ́ oníbàárà pẹ̀lú ìlànà òfin àti ìjìyà fún ẹní bá tàpá sí òfin. Wọ́n wá rọ oníbàárà kí wọ́n ṣe àfisùn bí DisCos bá kọ̀ láti tẹ̀lé ìlànà òfin sí ibi tí ó bá yẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Àgbà Amòfin Fẹ́mi Fálànà ti ké sí ìjọba àpapọ̀ kí wọ́n dá Tajudeen Baruwa padà gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW. Èyí ni Fálànà fi fèsì sí ìdìbò tí ó gbé Musiliu Akínsànyà tí gbogbo ènìyàn mọ̀ sí MC Olúọmọ wọlé gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́. Ẹgbẹ́ NURTW tí Baruwa ń darí ni wọ́n kéde ìyànsípò MC Olúọmọ ní èyí tí ó lòdì sófin lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn. Nínú àtẹ̀jáde ní Fálànà ti gba agbẹjọ́rò ìjọba àpapọ̀ Àgbà Amòfin Lateef Fagbemi ní ìmọ̀ràn pẹ̀lú ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun kí wọ́n rí i dájú wípé wọ́n dá Baruwa padà sí ipò ààrẹ NURTW láìsí ìdíwọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin Afrobeats David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido ti kéde wípé òun yóò bẹ̀rẹ̀ ìpalẹ̀mọ́ fún ayẹyẹ ọjọ́ ìbí ọdún 32 rẹ̀ pẹ̀lú àgbékalẹ̀ ẹ̀bùn owó 300 mílíọ̀nù náírà sí ilé àwọn ọmọ aláìníìyá (orphanage homes). Lówùúrọ̀ òní ọjọ́ Ajé ni olórin yìí ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X bí ó ti ṣàlàyé wípé owó yìí wà fún ilé ọmọ aláìníìyá àti àjọ tó ń gbógun ti àṣìlò egbòogi olóró láàárín àwọn ọ̀dọ́. Davido ṣèlérí àti ṣàlàyé síwájú sí i pẹ̀lú àfihàn orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí Davido ń ṣe ìtọrẹ àánú fún àwọn aláìní láti fi sààmì ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Nínú oṣù kọkànlá ọdún 2021 ní Davido ṣe ìtọrẹ àánú ₦250 million sí ilé ọmọ aláìníìyá 292 láti fi sààmì ayẹyẹ ọdún 29 ọjọ́ ìbí rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.